Ṣóhun tá a ní kòkòbó Tinubu bọ̀ ló ń bọ̀ yìí? Lọ́jọ́ Wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 12 oṣù kẹfà ọdún tá a wà yìí, tí í ṣe àyájọ́ ọjọ́ ìṣèjọba àwa-ara-wa, ní ààrẹ orílẹ̀-èdè yìí, Bọ́lá Ahmed Tinubu, bọ́ síta láti fi àmì ẹ̀yẹ dá àwọn èèyàn tí wọ́n kópa ribiribi nínú ìfẹsẹ̀múlẹ̀ ìṣèjọba àwa-ara-wa lọ́lá. Bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ ò bá gbàgbé pé ọjọ́ 29 nínú oṣù karùn-ún ní àyájọ́ ọjọ́ ìṣèjọba àwa-ara-wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àmọ́ nínú ìṣèjọba àná, èyí tí Ọ̀gágun Muhammadu Buhari darí, ló ti yí àyájọ́ ọjọ́ náà padà sí ọjọ́ 12 oṣù kẹfà nínú ọdún láti bu ọlá àti iyì fún olóògbé Moshood Abiola Káṣímáwo, ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 1993, ìdìbò táwọn èèyàn gbà pé òun ló tì lọ ní ìrọwọ́rọsẹ̀ jùlọ nínú gbogbo ètò ìdìbò tó ti ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé ààrẹ ológun nígbà náà lọ́hùn-ún, Ibrahim Badamasi Babangida, yí ìbò ọ̀hún dànù tí kò sì jẹ́ kí Abiola dórí ipò náà. Àmọ́ lọ́dún yìí ni Ààrẹ Bọ́lá Tinubu ní bá a bá ṣe rántí Abiola, ó yẹ ká máa rántí àwọn tó jà fitafita nígbà náà láti rí i dájú pé ètò ìṣèjọba àwa ara wa rẹ́sẹ̀ dilẹ̀ mú lórílẹ̀‐èdè yìí. Ìlànà pínre láàrẹ bíi tọmọ ọlọ́fàmọ̀jọ ní Tinubu sì gbà ṣe kinní náà, torí láti inú gbogbo ẹ̀yà ló ti mú àwọn tó fi àmì ẹ̀yẹ ọ̀hún dá lọ́lá. Kódà, àmì ẹ̀yẹ ọ̀hún tọ́ sí àwọn tó ti kú pàápàá. Àmọ́ ṣe lọ̀pọ̀ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní ohun tó kọ̀ lọ́rọ̀ kọ́ ni Tinubu ń ṣe. Wọ́n ní ṣé ohun tí àwọn ní kí òkóbó rẹ̀ bọ̀ ló ń bọ̀ yìí tó fi ń pé òun lè bọ igba abẹ́rẹ́ lóòkùn? Wọ́n ní ṣé ọ̀rọ̀ à ń fi àmì ẹ̀yẹ dá àwọn èèyàn lọ́lá ló kù wá kù nílùú yìí ládùúrú gbogbo rògbòdìyàn tó ń lọ láàrin ìlú? Ṣé ti ọ̀wọ́n gógó oúnjẹ ní ká sọ ni, àbí ti ètò ọrọ̀ ajé tó dẹnu kọlẹ̀, àbí ètò ààbò tó mẹ́hẹ, àbí ti ètò ẹ̀kọ́ àti ètò òwòsàn tó dojú dé? Àwọn ohun tó yẹ kí Tinubu mójútó rèé, kì í ṣe ọ̀rọ̀ à ń fún àwọn èèyàn lámì ẹ̀yẹ. Ohun tá a pé kòkòbó Tinubu bọ̀ kọ́ ló ń bọ̀ yìí o.